Ẹ káàsán o, ẹ̀yin èèyàn mi. Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ́ta. Èmi náà tún ní o, Dr. Wunmi Lawal, the Vice President of Yoruba Global 1000. Mo kí yín, mo kí yín o. Ẹ̀yin ará mi, ẹ̀yin aládùúgbò mi, ẹ̀yin ìbátan mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, but gbogbo ẹ̀ jùlọ, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Ẹ tún sún mọ́ mi o, ká tún jọ forí lórí, ká fikùn lukùn, ká yára wa ní brain. Ṣé ẹ̀ ń rí mọ̀kùmọ̀kùn tí bàbá Tinubu wá ń ṣe? Bàbá Tinubu àtọmọ ẹ̀ Fọláṣadé ní ìlú tó ní òfin, ìlú tó rí wọn pé ta ló lórí, ta dẹ̀ ní the law, but we do not practice the rule of law. Ẹ̀yin ará mi, bàbá Tinubu la pè ní president o. Ṣé Fọláṣadé Òjó is part of Baba Tinubu's cabinet, elected, appointed? Àràkàrà wo lẹ rí pé ọmọ bàbá Tinubu ń dá? Ó ti jẹ ìyá lọ́jà, ìyá lọ́jà táwọn ẹgbẹ́ ìyá ẹ̀ tó ń jẹ, bàbá ẹ̀ ti gbélé lọ́wọ́. Fọláṣadé Òjó make almost a billion látìgbà tí bàbá ẹ̀ ti wọlé, ọ̀bí àbí látìgbà tí bàbá ẹ̀ ti jẹ governor tó ti kúrò lórí oyè ní bàbá Tinubu ti ń dá mọ̀kùmọ̀kùn, ló ń pressurize, ló ń pressure, ló ń oppress àwọn èèyàn. Ẹ wá ní bàbá Tinubu ló máa ṣe. Wọ́n ní bí Sátidé bá máa dùn àti Friday láti mọ̀. Ṣerú olórí bàbá Tinubu tí ò síná, tí ò sómi láàrin ọdún 2 tó promise pé òun máa ṣe léyìí, òun máa ṣe tọ̀hún. Èyí tí Buhari gbé kalẹ̀, òun tún ni bàbá Tinubu tẹ̀lé o. Ó wá worse ju ti Buhari lọ. Ọlọ́run ò lè fọ̀run kẹ́ Buhari torí ọdún 8 allegedly tán ló lò, Boko Haram ló ń terrorize ilé ayé ẹ̀yin ọmọ Yorùbá. Mo wá pè yín kẹ́ ẹ súnmọ́ bí gbogbo ohun tí mò ń sọ tí gbogbo yín ṣe bí ẹni pé kò kàn yín, ó kàn yín o. Sultan of Sokoto, Sultan of Sokoto wọlé, open. Open. The Sultan of Sokoto, Sultan of Sokoto, the Sultan of Sokoto, ẹ̀yin èèyàn mi, the Sultan of Sokoto, the Sultan of Sokoto has decided wípé jihad yẹn is going to do it and there's nothing anybody can do, that it is not about killing the non-Muslims, but is the Sultan of Sokoto in Nigeria? Has he not known how many of his children and grandchildren have killed over half a million people that are not Fulanis? Does the Sultan of Sokoto aware that other indigenes have become casualties and IDP? They are all in IDP camp, and this man is not saying a word about it. And that's the people. That is the people you want us to be with, to live with, to coexist with. Are we crazy? Are we cursed? Or there's something wrong with our brains? Are we on colos? Are we on tramadol? Or Fulani cows as encapsulators? These are the people you people refuse To come to terms with that they are dangerous, they are wicked, they are vicious, they are selfish, they are oppressive, they are intimidating to the common groups in Nigeria. And yet, some wicked rulers, some totalitarians, some despots, some narcissistic people, and dictators among us do not want to think about it. Let me tell you one more time. The so-called Amalgamation Treaty of 1914. A treaty is supposed to be for 100 years. If indeed there was an amalgamation, if indeed our forefathers signed, you all should know Britain, Britain, very cunning, very manipulative country that colonized over 20 nations, 20 nations for more than 80, 100 years. Apartheid was in South Africa for over 104 years, with the whites dominating, oppressing, encapsulating, emasculating, intimidating, and using all their resources to make wealth for themselves. The British is still doing it all through its proxies leadership, the Fulanis. Whether you like it or not, you don't want us to mention it, I am going to mention it. I'm going to speak my truth to power, and whatever might come out of it, let it come out of it. It is appointed for man to die once, and after that, it is judgment. So if what I'm saying will lead to calamity, so be it. If it's going to lead to chaos, let it be. If it's going to lead us into trouble, let that trouble come. But we are not going to cower. We are not going to be yellow-livered people. We are not going to live on our knees any longer. We're going to stand up. We're going to determine our own destiny and our future for our children and our unborn generations. We cannot go like this. This is pure madness. We keep on using the same solution for a problem and we haven't got an answer. It is called madness. It is called insanity. Using the same method over and over and over again and expecting a different result is the meaning of insanity. And I'm sure I am not insane because I'm in America. If I'm insane, in the last 26 years that I've returned from Nigeria, I will have been carted away to the psychiatric hospital. I am not insane. I am not mad. I am functioning at a very high level. I write my books, I teach, and I do a lot more than most of you can envisage. Torí náà, ẹ̀yin èèyàn mi, ẹ súnmọ́ bí ká bára wa sọ tọ̀rọ̀. Bàbá Tinubu ń gún gbogbo Nàìjíríà gàràgàrà. Ó tún gbé ọmọ ẹ̀ náà sí. Is that what àwọn òyìnbó pè ní nepotism? Ṣé Nàìjíríà company bàbá ńlá bàbá ńlá bàbá Tinubu ni? Ṣé company ní Nàìjíríà? Ṣé Nàìjíríà bàbá ńlá bàbá Tinubu ló jogún ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni? Àbẹ́yin èèyàn ẹ̀ mọ nǹkan tí ẹ̀ ń ṣe ni? Ṣé a appoint àbí a elect Fọláṣadé, Mrs Fọláṣadé Òjó, tó wá ń lọ, tó ń lọ terrorize, tó ń lọ fọwọ́ lálẹ́ lẹ́dọ́? Ó ti ṣe ní gbogbo Èkó bí a bọ́ sí the other Yorùbá states, but kí ló tún kọ Ẹdó? Òun ló tún fẹ́ lọ rule Ẹdó, kó fẹ́ lọ gbà wọ́n, ló fẹ́ lọ fìyà lájẹ́ síbẹ̀. Ṣàlùpá àwọn wèrè, àwọn wèrè, àwọn wèrè ẹ̀dá lẹ́gbàá délé lórí. Bàbá Tinubu ò gbádùn, ọmọ ẹ̀ ò sunwọ̀n. Ẹ wá dákẹ́ ganu ẹ lóhùn ló lè ṣe. Ó máa lajú ẹ̀, agama lizard eyes ẹ̀, ó máa make sure pé Fúlàní pa yín. Kí ni bàbá Tinubu ṣe? Ìlọrin ti da oró, ó ti da eré.
Bàbá Tinubu kò ní nǹkan kan tó máa ṣe tó máa fi pa 20 million ẹ̀yin ọmọ Yorùbá. Bàbá Tinubu máa ride on the crest of the waves ni. A máa lọ Brazil, a máa lọ France, a máa jùdí tẹ̀lé Macron. Ẹgbẹ́ Ṣèyí a máa tẹ̀lé Macron lẹ́yìn. Macron tí Ibrahim Traore tó lé bí ajá kò ní Burkina Faso, tó gba gold wọn lọ́wọ́ wọn. Bàbá Tinubu ń ta Maiduguri. Bàbá Tinubu ọlẹ́ ń ta Maiduguri. Ẹ ti ta part of Maiduguri fún Emmanuel Macron tí France máa tó fọmọ lórí. Prime Minister tí lóun ò ṣe mọ́, òun gan máa resign. A mọ̀ pé bẹ́ẹ̀ lẹ́ ń kówó wa lọ́wọ́. Bàbá Tinubu, you are laundering our money through Ronald and Gilbert Chagoury, and it's not far-fetched. You have already sold our Bar Beach, our Bar Beach that belongs to a whole state, a whole state. Bàbá Tinubu, amukumẹ́kọ̀ọ́ àgbàlagbà nìyín, ajẹmájẹkẹ́ni yó ajẹmúni lọ́wọ́ dání, ológì ní òru nìyín. Bàbá Tinubu, àpà prodigal son, ọmọ onínàkúnà, bàbá onínàkúnà nìyín, bàbá abiyagba nìyín. Pàtọ́lọ́ máa bí yín o. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bàbá Tinubu. Nínú ìtẹ́ kọ́ sí yìí, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run, nítorí pé aṣọ ní kúkúrú, aṣọ ní gúngùn, ẹlẹ́yìn òkíà. Àwa náà kíá mọ́ o. N tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ẹgbọ́n tí mo wí, àwa náà kíá mọ́. Mo ti ké, mo ti bẹ̀bẹ̀, mo ti sunkún, kò sí yẹn mọ́. Bàbá Tinubu, n tó bá máa dé, bá ṣe ń fẹjọ́ yín sùn àwọn alálẹ̀ là ń fẹjọ́ yín sùn àwọn èdìdí ọ̀run, kọ́ bá wa fà yín ya rẹ́pẹ̀rẹ́pẹ́, káwọn alálẹ̀ kọ́ máa yọ yín ṣubú, kẹ́ máa ṣubú, kẹ́ máa dìde. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣubú ni o. Ẹ máa tọ̀, ẹ máa yàgbẹ́ sára nínú ìtẹ́ ń bá bọ̀ yìí. Wọ́n wálé, ẹ tún gbé tax jáde. Bàbá Tinubu, kò dàbí pé ẹ fẹ́ kó bẹ́ńṣọ́ fún yín o. Àwọn èèyàn tí ìrówó jẹun lẹ́ẹ̀mejì léèdè, àtẹni tó níṣẹ́ lọ́wọ́, àtẹni tí ò níṣẹ́, ẹ tún wá lè gbé tax kan jáde. Tí ẹ bá jẹ́ pé lórí burúkú, ṣé ẹ ti gbowó tó wà lọ́wọ́ Yahaya Bello? Ipasẹ̀ tí yín ni Yahaya Bello ń tẹ̀lé o. Ẹ̀yin ni Wike ń tẹ̀lé. An apple does not fall far from the tree. Àti Fọláṣadé yín àti Ṣèyí yín, wọ́n máa worse jù yín lọ, but wọ́n á bọ́ lọ́hùn níbẹ̀. Ọlọ́run ò kì í jẹ́ Ọlọ́run kó má sí àyè dànsákì. Bàbá Tinubu, àtẹ̀yìn àtàwọn ọmọ yín, ẹ rí ìwọ̀n ẹ lọ́wọ́ Ọlọ́run. Idà tí Ọlọ́run máa kọ sínú ilé yín á ju ti Saul of Israel lọ. Idà, ẹgba, kòbókò tí Ọlọ́run máa nà sínú ilé yín, bàbá Tinubu, ó máa ju di Saul ọmọ Kish ní Israel lọ, torí pé kí ni? Ẹ̀ ń gbé ìbànújẹ́, ẹ̀ ń gbé ẹkún, ẹ̀ ń gbé òṣè lé àwọn èèyàn lórí. Ìlú tí ò sówó tó máa fi ra ná, tó máa fi ra data, kò sómi, ẹ wá lẹ fún wọn ní tax. Tax èèlò ní kó máa san? Ẹni tí ò níṣẹ́, èlò lẹ fẹ́ kó san? Ẹni tó ń gba 30,000, tó ń gba 18,000, èlò lẹ fẹ́ kó tún san? 18,000 tí ò jẹun ijọ́ 2. Bàbá Tinubu, kí ṣàbí bó bá ń bí ní kàṣà ìbí ni, Ọlọ́run á bí yín, àwọn alálẹ̀ á bí yín, àwọn èdìdí ọ̀run á bínú sí yín, torí ẹ ti di ẹbọra, ẹ ti di ọmọ Ṣètánì. Bàbá Tinubu, ẹ jù mí lọ dáadáa, kò yẹ kí n máa sọ̀rọ̀ sí yín bẹ́ẹ̀, kò tó ti dé stage kan jẹ́ pé tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Tá bá rò tó, tá a bá sọ, á kú. Tá bá rò tó, tá bá tún sọ, ìjọ kan máa wà tá máa lọ jẹ́ pé Ọlọ́run. Bàbá Tinubu, I'm going to speak my truth to power. Whatever, wherever, whenever You want to have a conversation with me? I'll be ready for you. I'll be ready fún yín, Bàbá Tinubu. Ènìyàn ní ẹ̀ kì í ṣe bọ́ra, ẹ̀ kì í ṣe spirit. Abẹ́ obìnrin lẹ ti jáde, bẹ́ẹ̀ mi náà ṣe jáde lábẹ́ obìnrin. Ẹ̀ ń ṣe Ọlọ́run. Tẹ́ bá wá fẹ́ pe yín ara yín ní Ọlọ́run, Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Á sọ fún yín pé òun ni àrí ìró àlà alápá kábíkábí. Òun ni the Alpha and the Omega, the beginning and the ending. Tẹ́ bá rò pé yín ni the beginning and the ending, ẹ lọ tuntun ẹ̀dánù kẹ́kọ̀ọ́ra yín kò wájú kéèyàn kẹ́tẹ́ kárí bí mi. Ẹ wá gbọ́mọ yín síta kó máa lọ terrorize wọn ní state oríṣiríṣi. Ṣẹ́rí pé ẹ ti ya wèrè? Ṣẹ́rí pé ẹ ti ya wèrè, bàbá Tinubu? Ṣọmọ yín lọ elect ní tabani nepotism wà Nàìjíríà, àwọn èèyàn kan á nírọ́ ni ó wà lamẹ́ríkà náà, but wọ́n ń challenge ẹ̀. Kò sẹ́ni tó fẹ́ challenge yín àtọmọ yín. Orí yín ti burú, orí yín ti bu, bàbá Tinubu. Àwa wí tó wọ́n l'accountant nìyí. Amẹ́ríkà lèmi wà tó ń fún mi ní over a million tí n bá change sí náírà, more than a million on a monthly basis pé mo retire. Amẹ́ríkà ń fún mi ní more than ₦1 million pé mo retire. Gbogbo iṣẹ́ tí mo ṣe náà bí kò jọ ọdún 8 lọ. Part time, part time, bàbá Tinubu, mo ń gba over ₦1 million. Tí n bá tún gbà tán o, bàbá Tinubu, ẹ tún listen o, tí n bá tún gba 1 million yẹn tán, kí tẹ̀ ní 1 million? If I look at it, it's like 1.5 million monthly. Mo ti gba tọ̀tẹ̀ yìí, mo ti sanwó ilé, mo ti ṣe nǹkan tí máa ṣe. Ìkan tó ń bọ̀ ní next week, next week Tuesday. Next week Tuesday. Ìyẹn máa dé ní next week Tuesday. Ìyẹn bíi how much tẹ̀ ní ìyẹn? Bíi 90,000 tí màá fi ra chocolate, tí màá fi ra candy fáwọn ọmọ chọ́ọ̀chì. Ìyẹn náà máa tún dé. Ìkan ti dé o, 167,000 yẹn lọ́ní kí n máa fi ra oògùn. Kò sí oògùn tí mo fẹ́ rà. Kànáfùrù, àlùbọ́sà ni mo ń bomi sí ni mo ń mu. Mi ò ra oògùn kankan. Oògùn tó máa ti máa, oògùn orí fọ́ ti máa mú tó máa kẹ́dọ̀ dídùn bá mi. So mo ń gba ₦167,000 wọn, mo fi ń ṣọmọ aráyé lóore. Bàbá Tinubu o, ẹ̀ ń kówó fáwọn àwọn governor, wọn ò ní security lórí orílẹ̀-èdè tiwọn. Ẹ̀ dẹ̀ ń keep on. Kò sí accountability, kò sí probity, ẹ ní integrity. Bàbá Tinubu, gbogbo ayé ló bá àwa ò tiẹ̀ mọ̀ yín, Amẹ́ríkà mọ̀ yín. Traore, Ibrahim Traore, ó challenge yín, ẹ fẹ́ pa á. Ọlọ́run ò ní fún yín ṣe. Níjọ́ tẹ bá rí Ibrahim, tẹ bá lẹ fẹ́ rí pa, ẹ mú kan náà àwọn ọmọ yẹn fi di. Bó ṣe máa rí nìyẹn, mi ni mo sọ bẹ́ẹ̀. Níjọ́ tẹ bá rí Ibrahim Traore, ọmọ Burkina Faso tó ń dúró fún Áfíríkà bí olórí èyí tó yẹ kẹ́yìn ṣe, tẹ bá lẹ máa pa àbẹ máa mú fáwọn àwọn Western nations kan pa, bàbá Tinubu, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, Ọlọ́run máa nà dákú sínú ilé yín ni o. Á nà dákú sínú ilé yín bó ṣe nà ìdákú sílé Sọ́ọ̀lù, the king of Israel. Bó ṣe máa rí fún yín nìyẹn. Ẹ fẹ́ fún wa nísinmi, ẹ tún ń ta sílùú onílùú, ẹ ń ta sílùú onílùú, ẹ fẹ́ lọ kó bá wọn. Bàbá Tinubu, ẹ ti máa, ẹ máa rí ìbínú Ọlọ́run o. Tẹ bá rò pé ó ń dùn fún yín, ẹ lè gbé plane kẹ lọ sí Brazil, kẹ lọ sí France, kẹ lọ sí St. Lucia, kẹ máa wábi tẹ máa ra lé káàkiri sí. Ìhòòhò lè máa jáde nílé ayé níjọ́ tó bá yá. Níjọ́ tó bá máa gbé yín lọ sí bòdè, wọ́n á faṣọ wé yín ní ọ̀pá 6, ọ̀pá 8, wọ́n lè fún yín lọ́pàá 10. Wọ́n bá fẹ́ kán fi ṣe gold, tó bá yá kán fi ṣe gold, ń kí n tó máa fi dè yín, tó fi ró yín láṣọ. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, àwọn MC Olúọmọ yín gan náà máa ṣí Pósí yín lọ́ máa kó aṣọ àti góòlù tán kó síbẹ̀. Àwọn tẹ́ ti gbẹ́ lẹ́yìn, ẹ̀yin lọ́ máa gé jẹ gbẹ̀yìn. Bàbá Tinubu, ẹ̀yin lọ́ máa gé jẹ lẹ́yìn gbẹ̀yìn. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Gbogbo àwọn hooligans àti morons tẹ́ kó jọ tó ń pa àwọn èèyàn, wọ́n á fèsì death sentence. Wike yín, ibi tó ti rí 6 million tó fi ra lé, bẹ́ẹ̀ náà ṣe ń ra lé 2.5 million fún Oyíndàmọ́lá, ọmọ tó ní di psychiatric help. Báwọn àfáà yín lẹ máa pè kán bá yín wọn wọ̀n tún fún, kán ké tàbátì àdá, kán ké yàsín, kán ké kùrìsíyù lé lórí. Ó ti ya wèrè kalẹ̀. Ibi tẹ́ ẹ̀ náwó wa sí nìyẹn kẹ. Kò ní fùnà fún yín. Mo ní kò ní fùnà. Ẹ máa gbọ́ tọmọ tálíkà tó ń gba PhD, tó ń lọ, tó ń ṣoríire lamẹ́ríkà, tó ń ṣoríire ní Australia, tó ń lọ sí Canada, tó ń di prime prime this, prime that. Òṣì bí ẹran aṣẹ́wó làwọn ọmọ yín ń ṣe káàkiri, torí pé kí ni? Ẹ̀ ń fìyà jẹ àwọn ọmọ mẹ̀kúnnù. Ọlọ́run àwa fún yín lánsà yín, á fún yín ní béèrè yín. Ń tó yẹ yín òun lè ń gbà o. Ẹ lówó, ẹ ní happiness, ẹ ní happiness á wà short lived. Ẹ jẹun, ẹ bí dànù, ẹ yá dànù, torí pé ẹ ti fi ebi pa mẹ̀kúnnù. Ẹ máa jẹ́ gan, ẹ máa sunkún ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Èmi ń gbowó ọ̀fẹ́ l'Amẹ́ríkà nítorí pé mo ṣiṣẹ́ ọdún 5, ọdún 8. Àwọn tó ṣe 35 years, olórí burúkú yín, ẹ mú pension wọn dání. Ìmíì ti kúnú àwọn bàbá yìí, ìmíì ti kúnú àwọn ìyá yìí, ìmíì àìsàn ló wò tí tó fi jáde láyé. Ẹ̀yin wá ń fi 150 billion ẹ̀yin lẹ́ fi ń ra plane. Níjọ́ tó bá jóná mọ́ yín lórí, kò sẹ́ni tó máa ké fún yín o. Ẹgbọ́n tí mo sọ fún yín kò ń ṣèpè. Níjọ́ tó bá jábọ́ tẹ jóná bíi gúgúrú, èmi mo sọ fún yín, àwọn tẹ kó sẹ́yìn gan wá ní àṣejù yín pọ̀. Aláṣejù bàbá àṣetẹ́ni yín. Bàbá Tinubu, wọ́n ti sọ Ìlọrin di pangolo. Wọ́n ń rúgbó bọ̀. Tán bá kúrò ní Kogi, tán kúrò ní Ìlọrin, wọ́n á lọ sí Ṣàgámù. Níbo lẹ́lọ́run lẹ́lẹ́ sí wá kán tó gbé Tinubu lé yín lọ́wọ́? Ìrágbìjì àbíbo lọ́pẹ́ ọmọ Ìrágbìjì ni ẹ kò burú. Tán bá dé Ìrágbìjì, ilé bàbá àwọn, ilé bàbá ńlá bàbá yín, ilé bàbá ńlá bàbá yín tẹ̀ ń fọwọ́ òsì jíwèé. Mo fẹ́ wò bẹ́yẹ fẹ́ sọ̀rọ̀ àbẹ́ni sọ̀rọ̀. Wọ́n ń pojúlówó ọmọ Yorùbá, àwọn ọmọ tó máa ṣorí nígbà táwọn ọmọ tí yín wà lákàáyà yín tó ń ná millions upon millions. Ẹ ní worry, ẹ worry, ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ́lọ́run rí o. Tó bá máa dá yín lẹ́jọ́, ó dá Ṣàgàrí lẹ́jọ́. Bàbá Tinubu, wọ́n ní ẹni tí ò bá mọnú rò kò ní mọ pẹ́ dú. Ẹ máa dúpẹ́ pé Ọlọ́run ò tí ì náwó ẹgba sí yín. Ọlọ́run náwó ẹgba sí Ṣàgàrí o. Ní ò bá yín gbàdúrà ẹ̀bùn tó bá dé, tí ìdájọ́ Ọlọ́run bá dé, kò sẹ́ni tó máa bá yín kẹ́dùn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Kò ọ́ ní kò ní burú títí kó má kẹ́nìkan mọ́ ni. Ẹ ní rí èèyàn kan tó máa ké fún yín, bàbá Tinubu. Even àwọn sọ̀ǹgbẹ́tọ̀ yín, àwọn Fẹ́mi Gbàjàbíàmílà yín, àwọn Báyọ̀ Ọ̀nánúgà yín, CBN governor yín Yẹmí Cardoso kò ní ké fún yín, torí ó lé wọn. Wọ́n mọ̀ pé ó lé àgbàlagbà lẹ́yìn náà, ó lé ní yín. Kí la wá ń bá Sowore wí sí? Ohun tí Sowore sọ right. Ẹ mọ̀wé yí, ẹ mọ election dàrú. Tẹ́ ẹ bá rí dàrú, ẹ rán àwọn ọmọ ogun yín síta kó lọ ṣọṣẹ́. Ìyẹn ló ń pè lólórí. Olórí without integrity. Ẹ jẹ́ olórí náà, ẹ ní vision, ẹ ní vision. Owó lè fẹ́ kó jẹ. Ẹ ń káwọn sàngbétọ́ yín, àwọn Ọ̀tẹ́dọ́lá kan lọ sí First Bank, kan lọ ṣe chairman, káwọn náà lọ rake millions díẹ̀. Ayé gbogbo yín máa polúṣo ni, ayé yín máa kọlúṣo ni. Àwọn tó ṣe jù bẹ́ẹ̀ lọ, Abacha dàlẹ́ ní bàbá Tinubu. Bẹ́ẹ̀ ṣe ń launder owó nísìnyí through àwọn Chagoury, Ronald àti Gilbert Chagoury, bẹ́ẹ̀ náà làbáṣà ṣe nígbà ayé tiẹ̀. Gbogbo $38 billion Abacha, ṣáwọn ọmọ ẹ̀ ló ń lọ lẹ́yìn. Báwọn ọmọ yín náà ṣe ní nọ́ọ̀tì nìyẹn. Ẹ jí dáadáa. The wealth of the ungodly, the wealth of the unrighteous and the wealth of the wicked are saved up for the righteous children of God.
Bàbá Tinubu, mo tún tún sọ ní Yorùbá, gbogbo owó tẹ jí pamọ́, tẹ kó sínú soakaway, tẹ kó sínú pósí, tẹ kó sínú bullion, ẹ jí dáadáa o. Bàbá Tinubu oníkòmọkòtọ́, the prodigal son of Nigeria, prodigal grandfather, prodigal great grandfather, ẹ jí dáadáa. Bàbá Tinubu, àwọn ọmọ Ọlọ́run ló máa ná. Ọmọ Ọlọ́run lẹ́ ń ṣe fún. Ọlọ́run ti sọ pé ojoojúmọ́ lòun bínú sí ẹ̀yin aṣebi. Only the habitation of the ungodly, of the unrighteous, will become desolate. Bàbá Tinubu, ẹni kí ìyàwó yín kó kà fún yín sẹ́. Ó wà nínú Bíbélì mímọ́ lójoojúmọ́ lọ́lọ́run bínú sí ẹ̀yin aṣebi. Bàbá Tinubu, tó bá jẹ́ aṣebi, bẹ́ẹ̀ bá mọ̀ pa aṣebi ni yín, Ọlọ́run mọ̀ o. Ọlọ́run bínú sí yín lójoojúmọ́, torí náà lẹ ṣe ní ní peace. You will not have the peace that passeth all human understanding. Ọlọ́run ti gba peace yín lọ́wọ́ yín, bàbá Tinubu. Ẹlẹ́ẹ̀ní jẹ́ ká sùn, ẹni ẹ̀ní jẹ́ ká wo, ẹ̀ní kẹ́ ká róúnjẹ jẹ, ẹ̀ní jẹ́ ká ríná. Àwọn àgbẹ̀ wa ò lè lọ sí kínní, Fúlàní ti sé wọn mọ́lé. Àwọn ọmọ wa ò ríná kán fi ṣe homework. Àwọn tó jáde graduate, wọn ò ríṣẹ́. Àwọn èyí tó ríṣẹ́, ẹ kó 30,000, 70,000 lé wọn lọ́wọ́. Ṣé 70,000 ní Ṣèyí ọmọ yín tó ra ilé £11 million sí London, tí Ṣadé yín, Fọláṣadé yín, ìyàwó Òjò, tó ń collect almost a billion a year lọ́wọ́ àwọn ìyá ọlọ́jà? Gbogbo ẹ̀ lọ́lọ́run máa gbà lọ́wọ́ yín. Tí ò bá gbà lọ́wọ́ yín tikútikú, àgbà tàrùntàrùn. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa gbà. Bíbélì ló sọ pé ohun tí demon jẹ tọ́kọ́ sínú, ó lápọ̀, Ọlọ́run máa bọ́ sí stomach ẹ̀. Ọlọ́run máa bọ́ sí stomach yín. Gbogbo ohun tẹ́ jẹ tí ò yẹ kẹ́ jẹ, gbogbo ẹ̀ lẹ́ máa bì kalẹ̀, lẹ́ máa pọ̀ kalẹ̀, lọ́lọ́run máa gbà lọ́wọ́ yín, ló máa bomi ṣàn yín lọ́wọ́. Ẹ̀yin ará mi, ẹ bá bàbá yìí sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin tẹ̀ ń kìsì, ẹ̀yin Erelú tún wà ṣe, ẹ̀yin Bọ́lá Ṣàgáyà, ẹ̀yin Fọlọ́runṣọ́ Alákìjà, ẹ pera yín ní women of substance. You are women of rubbish, women without conscience, women that have disgraced motherhood, women that have capitulated to the wicked world of Nigeria. Mo tún dárúkọ yín o, ẹ̀yin tí mi bá mọ̀, ẹ fira yín sí o. Professor Madam Mojísọ́lá Adéyẹyè of NAFDAC, the director of NAFDAC, ẹ̀yin ń gbé GMO wá bá wa ká máa jẹ́ kó máa kọ́lé àrùn sí wa lọ́rùn. Ọlọ́run ti ná da yín padà sílé yín o. You may not see it, it is spiritual. Ọlọ́run ti dá padà sílé yín. Ẹ fi ọwọ́ sí GMO, àtẹ̀yìn àti Akínwùmí Kúnwùmí Adésínà. Olúwa ti ná da àrùn tí ò níwòsàn, ó ti ná sínú ilé yín. Ẹ lọ wò, ẹ lọ find out. Àrùn ń bọ̀ lẹ́yìn o, òṣè ń bọ̀ lẹ́yìn, ẹkún ń bọ̀ lẹ́yìn, torí pé ẹkún lè fẹ́ gbé wá bá wa. Ẹ̀yin ọmọ abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ̀yin ọmọbìnrin ayé, ẹ̀yin ìyá ayé, ẹ dìde o. Bàbá Tinubu fẹ́ polúṣọ àwọn ọmọ yín o. Ó ti fẹ́ sọ ayé àwọn ọmọ yín di pángolo, ó ti sọ àwọn ọmọ yín di àgbàdo. Ó kó sínú ìgò, ó mú jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n bàbá Tinubu ò gbà kọ́múdà kọjá lórí àwọn ọmọ àwọn o. Ọmọ wọn wà l'Amẹ́ríkà ń bí báyìí tó ń gbélé $2.5 million. Èmi ọmọ mi yìí, mi ò rí $500,000 rí, torí pé ibi tí mo ti ń ṣe ni mo ti ń jẹ. Bàbá Tinubu ti jí gbogbo owó Èkó, ó fi ń tọ́ àwọn ọmọ ẹ̀. Àwọn afẹ́ kó fùnà, wọ́n fẹ́ kán ṣoríire, wọ́n fẹ́ kán lálùbáríkà. Kò ṣeé ṣe. Àwọn Yorùbá ló máa ń kọrin pé Mo ti gbọ́rọ̀ kan, wọ́n wí pé Jagaban ló ní Nàìjíríà o. Mo ti gbọ́rọ̀ kan, wọ́n wí pé èmi ló kàn ló lè ṣe o. Kò lè ṣeé ṣe, kò lè rí ṣe, kò sọmọ náà, kò sọmọ náà tó jọṣẹ. Ẹ bá mi sọ fún bàbá Jagaban, bàbá tí pain, tí trouble, tí wàhálà yí pé kò lè dè wá mọ́lẹ̀. The reptilian snake tó ń pè ní kóboro tó fi dé wa mọ́lẹ̀, mo ní àwọn ọmọ ogun ọ̀run ti fi iná jó. Àwọn ọmọ ogun ọ̀run ti fi iná jó. Bàbá Tinubu, ẹ̀kọ́ ò kọlà, ewé ló kọlà fẹ́ kọ. Ẹ lè dè wá mọ́lẹ̀ kẹwàá láyé yẹn àtùbà àtúnṣe. Irọ́ lẹ pa. Olúwa máa já ejò tẹ fi ń ṣán wa jẹ, okùn tẹ so mọ́ wa lọ́rùn, Olúwa ti já. Bàbá Tinubu, ẹ̀yin gan ò ní nísinmi. Ewé ojú omi ò kí ń nísinmi. Bàbá Tinubu, tí bá jẹ́ ọmọ Ọlọ́run tó ní kí n sọ̀rọ̀ káṣẹ́gùn, mo sọ̀rọ̀ jáde ní ọ̀sán yìí pé gbogbo ń tẹ́ ti ṣe sí wa, tẹ́ fi dè wá mọ́lẹ̀, tẹ́ fi so wá mọ́lẹ̀, tẹ́gbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún àwọn ọmọ Yorùbá ò lè sọ̀rọ̀, tó ń tẹ̀lé yín lẹ́yìn bí ẹja ṣe ń tẹ̀lé yẹ. Mo ní Ọlọ́run ọba ọ̀run o, ẹ sọ iná kalẹ̀, ẹ sọ iná kalẹ̀ bí Elijah ṣe pe iná kalẹ̀ níjọ́sí. Kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní jó, kẹ́ ẹ jó wúruwúru tó dáná bí gúgúrú tí bàbá Tinubu fi sọwọ́ àwọn ọmọ Yorùbá mọ́lẹ̀, tó fi sọwọ́ mọ́lẹ̀, tó ti forí wa, tó ti kó sínú inú ìṣàsùn tó ń sè wá. Olúwa, ẹ bọ́ ọmọ, ẹ fi iná bàjẹ́, ẹ fi iná jó, kẹ́dìdí ọ̀run kó wọ́ dànù, kó wọ́ dànù, kó ya dànù. Bàbá Tinubu, ẹ ti rúgí oyin o. Wọ́n ti ń bá yín bọ̀ láti bíi 25 years: senator of South West, governor of Lagos State, president of Nigeria. Ṣe fẹ́ dọlọ́run ni? Can you be God? Can you be God, Baba Tinubu? You cannot. You are a mere mortal. You are not even spirit. Torí tẹ bá wà nínú spirit, ẹ mọ tí Ọlọ́run sọ. Ọlọ́run ò bá yín sọ̀rọ̀. Bàbá Tinubu, mo ti ní kẹ́ wọlé, kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín, bàbá Tinubu, ọwọ́ yín ò mọ́. Torí náà lẹ ṣe lè tọ́ Ọlọ́run lọ. Nítorí nínú orin Dáfídì, Dáfídì chapter 15, wọ́n ní ta ló lè gorí òkè Ọlọ́run lọ? Wọ́n ní ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Bàbá Tinubu, tẹ bá ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹ wọlé tí Ọlọ́run lọ, kẹ́ lọ bèrè pé, bàbá mi àti Ọlọ́run mi, kí lẹ fẹ́ kí n ṣe lórí àwọn èèyàn yín yìí, àwọn 240 million yìí? Pọ̀tẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀ láti gorí òkè Ọlọ́run lọ, inú àjò yín ni. Ẹni bí ni yín, ẹni bí ni yín. Bàbá Tinubu, ọwọ́ yín ò mọ́, àyà yín ò funfun, ẹ ti gbàbọ̀dè. Ntọ́ wá tí mo ń tẹ̀ láti find out ni pé sọ́mọ Yorùbá ni yín àbí Fúlàní kan ló bá ìyá yín sùn? Bẹ́ẹ̀ ni mo sọ o, torí ìwọ ọmọ àlè lẹ́ ń wù, ìwọ ọmọ àlè lẹ́ ń wù. Wọ́n lẹ́ ń jẹ́ Ahmed, ẹ Fúlàní náà ń jẹ́ Ahmed, wọ́n ń jẹ́ Musibawu, wọ́n ń jẹ́ Jẹ̀lílì, wọ́n ń jẹ́ Abubaba, wọ́n ń jẹ́ Abubakar, wọ́n ń jẹ́ Ibrahim. Ṣé ọmọ Yorùbá ni yín? Àbátọ̀ Fúlàní, àtọ̀ Fúlàní ló fi bá ìyá yín sùn. Ẹnu mi gbà, torí gbogbo ohun tẹ́ ń ṣe yìí kò bá ti ọmọ Yorùbá lọ. Ẹ̀ ń pa wá lẹ́kún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru. Ẹ wá ní káyé yín kó tùbà kó tùṣẹ. Ẹbí Fúlàní lẹ máa jẹ́. Tẹ́ ẹ bá jẹ́ bí Fúlàní, ẹ̀jẹ̀ Fúlàní wà nínú ayé yín. Ọlọ́run máa tún àṣírí yín o. Ó ti tún àṣírí ní tẹ́ fi dè wá mọ́lẹ̀ o. Ó máa túbọ̀ tú yòókù o. Ó ń rúgbó bọ̀, ó mẹ́yẹ bọ̀ lápò. Bàbá Tinubu, tẹ́ bá rò pé Ọlọ́run ò rí ní tẹ́ ń ṣe, mo ní ẹ park well, ẹ park well. Ọlọ́run ní kaleidoscope, fídíò tape gbogbo ń tẹ́ ti ń ṣe láti bíi 50 years. Ogun lágbájá, ogun tàmọ̀dù, gbogbo ń tẹ́ ń gbé, ibi tẹ́ tọ́jú owó pamọ́ sí, Gbogbo òwe tẹ̀ ń yí, tẹ̀ bá yí certificate lẹ́nì, ẹ yí leasehold lọ́la, ẹ yí C of O lọ́túnla, níbo lẹ̀ ń kó lọ? Bàbá Tinubu, níbo lẹ̀ ń kó lọ? Ẹ káwọn wèrè àtàsínwín tọ́ bá ní kẹ́kẹ́ èèyàn jáde tán súnmọ́ yín tán da olè, apànìyàn, ọlọ́kànjúà òní gbogbo àwọn tẹ ní àrí distinguished person kankan tán ọ̀bá jólè àjọlẹ̀ àjọpùrọ̀. Wike olè ní ẹni kó sue mi, tó bá sue Sowore tó gba 50 billion ẹ̀, ẹni kó wá sue èmi ọmọ mi, ọmọ Ibrahim Adéyẹmí Àkànní Disu, kó wá sue mi. Ẹ bá mi sọ fún pé tó ń bá bí bàbá ńlá bàbá eré Wike, if you are the son of your father, I dare you to come to America. I dare you and your dishonorable justice wife, Eberechi Wike, come to America. Come to America and come and face money laundering charges, felony, fraud, theft. Ẹ̀wọ̀n lẹ́fí ń ṣeré. Bàbá Tinubu, tẹ bá kúrò lọ́dún 8, ẹ as a matter of fact, mo lè fún yín lọ́dún 12. Ẹ lọ́dún 12 yín. Tẹ bá lò tán, kẹ gbé Ṣèyí yín sí. Tí Fèyí náà bá lọ́dún 12, ẹ gbé Fọláṣadé sí. Ká wo bẹ ṣe fẹ́ ṣe ilé ayé, kẹ wá wo bí Ọlọ́run ṣe fẹ́ dára. Ọlọ́run ajídára, àrí ìró àlà, alápá kábíkábí, gbogbo ibikíbi tẹ bá fi agbára pamọ́ sí, gbogbo ẹ̀ lọ́lọ́run á tọ̀ sí, á bàjẹ́ fún yín, ẹ̀yin bàbá oníkòmọ̀kòtò. Ẹ̀yin ará mi, ṣe ti rí bàbá Tinubu? Buhari fi ẹgbàá nà yín àtòrì. Bàbá Tinubu ń kó kòbókò, bàbá Tinubu ń lagi ẹ̀rà. Bàbá Tinubu, ọmọ Yorùbá ń commit suicide. 15, 10 years ago, wọ́n sọ pé àwa Yorùbá ni the happiest people in the world. Bàbá Tinubu ti sọ wá di the poorest and the most sorrowful people in the world. Bàbá Tinubu, ayé yín ti polúṣọ. Ìyàn ẹ̀rọ àwọn ní prosperity dé. Ẹ̀ ń yáwó bí ọmọ ọmọ aláìní, ẹ̀ ń jíwó wa pamọ́, ẹ̀ ń launder owó wa through àwọn Chagoury. Ẹ ti ta Bar Beach wa fún Chagoury, ẹ ti gbé Banana Island. Tsunami ó ń bọ̀, àkó gbogbo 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 Banana Island yín wọnú omi, a kò lọ bá Leviathan nínú omi, nínú odò. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ mọ̀jà gbàdí Ọlọ́run. Tí Ọlọ́run bá gbé tsunami ẹ̀ jáde, kò sí baba ńlá baba ńlá yín àtàwọn sọ̀ngbẹ́tọ̀ yín tó máa dúró challenge Ọlọ́run. Ẹ jẹ baba ńlá yà bàbá Tinubu. Ẹ gbọ́n tí mo sọ fún yín, ẹ jẹ bótobòtó, yàmàyàmà, jọ̀nàjọ̀nà nínú ìyà, àtẹ̀yìn àtàwọn sọ̀ngbẹ́tọ̀ yín. Ẹ ti gbé Wike lẹ́yìn, ó wá ń lọ bí ìgbóná káàkiri, ó ń dárakára. Ẹ ti gbádélé ọmọ yín lọ́wọ́, Fọláṣadé, ó wá ń ṣe bí ẹni pé òun ni àbúrò Ṣètìmá, ó ń lọ kiri. Ìyá ló máa jẹ, ìyá alájẹ tìbo, ìyá lọ́jà tí ta ló yàn. Ẹ̀yin lẹ gbádélé lórí adétọ́lọ́mù ò gbé sí lórí, ó máa ré bọ́ ni o. Adé tí Ọlọ́run ọ̀ assign, tí ò mandate, tẹ́yìn wá ń force ẹ̀ as a narcissistic individual, as a despot, as a dictator. Baba Tinubu, you are a dictator. You are a dictator, Baba Tinubu. You are a narcissistic personality. Kó bọ̀rọ̀ yín o, kò ṣiṣẹ́. Even àwọn tẹ́lẹ̀ pé ẹdẹ mọ́lẹ̀ torí pé wọ́n ń rí jẹ, wọ́n ń rí jẹ, wọ́n ń rí mu lábẹ́ yín náà ṣe sọ̀rọ̀, wọ́n hate yín dákú. Tọ́ bá gbọ́bẹ̀ lé wọn lọ́wọ́, wọ́n stab yín lẹ́yìn, starting with Kashim Shettima. Òun ló kọ́kọ́ máa gbé ọ̀bẹ sí yín lẹ́yìn. Àwọn Fẹ́mi Gbàjàbíàmílà, àwọn Báyọ̀, àwọn Buhala, gbogbo wọn tó ń sọ̀rọ̀ fún yín, they know who you are, but they need your money. Wọ́n mọ̀ pé ó lè Wọ́n mọ̀ pé ó lè níyín, bàbá Tinubu. Àwọn náà fẹ́ jẹ́, àwọn náà ní integrity, but báwo wọ́n ṣe máa ní integrity? Ẹ̀yin ló ń imbibe, ẹ̀yin ló ń copy ara yín ló ti rí gbogbo ìwà rádaràda, rédèrèdè, yánnayànna tẹ́ ń ṣe. Ẹ́ wọ́n lẹ́ṣin iwájú òun ni tẹ̀yìn wò sáré. Gbogbo àwọn tẹ́ kó sẹ́yìn olè bíi tiyín ni wọ́n, ẹ̀yin ló ń wò. Akpabio náà ń ṣe tiẹ̀ torí pé ó rí i pé ẹ̀ ń ṣe ẹ̀mú jẹ, but kò sí àṣemújẹ o. Kò sí àṣemújẹ, bàbá Tinubu. Àṣepamọ́, àṣepamọ́ ló wà, kò sí àṣegbé. Nítorí náà, bàbá Tinubu, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ máa rí ìjàǹgbàdì Ọlọ́run. Wọ́n ti kó gbogbo Ìlọrin, wọ́n ti pa wọ́n, wọ́n ti pa Kogi, wọ́n ń bọ̀ ní àdúgbò yín o. Wọ́n ti lọ sí Ondo, wọ́n á wá sí Bourdillon yín. Tí wọ́n bá tún ráyè, tí Fúlàní bá ráyè, wọ́n á wá mú àwọn Zainab yín, àwọn Abibat Ọláyínká yín, wọ́n á kó wọn wá sí Nàìjíríà fún yín. Ẹ̀yin bàbá oníkòmọkòtò, ẹ̀yin ọmọ ìyá mi, iṣẹ́ ti rí ní tí bàbá Tinubu ń fi wá pa, wọ́n fi wá pa wẹ́ẹ́dẹ́, but àwa gan máa fi wọ́n pa wẹ́dẹ́wẹ́dẹ́, a máa fi wọ́n ṣe yánmayànma nígbà tí ìdájọ́ Ọlọ́run bá dé. Kékeré ní ti Ibrahim Babangida, ohun tó máa dé bá bàbá Tinubu àti àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ tó fẹ́ polúṣọ ayé àwọn ọmọ Yorùbá. Ẹ rí, ẹ rí, ẹ rí náà wò, ẹ rí drama. Kékeré ní ti Netflix, ẹ rí drama Ọlọ́run in colour lóríṣiríṣi, ẹ rí rainbow, rainbow, ẹ kúkú mọ rainbow colours, Roy Gibb, red, orange, yellow, green, indigo and violet, and violet. Gbogbo ẹ̀ lẹ́ máa rí in true colours, lẹ́ máa rí gbogbo ẹ̀ tí Ọlọ́run bá mú ẹyẹ bò lápò tán. Àti Babangida àti bàbá yín OBG àti bàbá OBGY, gbogbo wọn ló máa jẹgba. Bó ṣe máa rí nìyẹn o. Ẹ̀yin ará mi, ẹ bá mi pín kó dọ́dọ̀ wọn. Bàbá Ọbásanjọ́ ni o, bàbá Afẹ́ Babalọ́lá ni o, àwọn Ọ̀tẹ́dọ́lá ni o, àwọn millionaire, àwọn money miss road, àwọn miseducated elite, àwọn intelligentsia morons tó ti gé àwọn wọn lọ. They have cut their tongue, they have lost their confidence, they have lost their integrity, they have lost their courage, and they still call themselves men, men of figurehead. They call themselves men, and they are killing their people, and they are mute. They are deaf, dumb and stupid. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ kí n máa lọ. Let me go and take a break so that at the end of the day, all will be well. It will be well. Authentic Oduduwa descendants, do not be afraid. You are not asking to dominate any person, but you are standing tall and firm to describe and to design your own destiny and your own future. And you have all the capabilities. God has endowed us with all these qualities to be able to stand and become a formidable nation among the committee of nations. And so it shall be. Thank you, my people. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi, màá máa rí yín bá. Ó ń ṣe wá bẹ́ẹ̀ ni wọ́n ní sin ọmọ olókùú pẹ̀lú yẹ. So I thank you for coming out to encourage me. I thank you for all that you are doing to make this message reach the oppressors, to reach our oppressors, our intimidators. We are no longer intimidated. We are not afraid. We are afraid our fear. We are not afraid. We are going to walk tall and walk with confidence. And so shall it be. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi, màá máa rí yín bá. Have a wonderful, wonderful Wednesday. Talk to you some other time. God bless you all. Bye bye.